Lélẹ̀ ẹ ṣé o tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Oníkásáré máa wo update mẹ́rin yìí náà ní o pápápá, torí wípé ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti mọ̀ pé lábala tá a wà yìí, tàbá ti ráwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ náà làwọn tètè máa ń gbé wá, torí gbàǹkangbè náà ni lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìbàdàn. Àti mú yẹn wá lọ́sàn-án yìí. Tẹ́ ẹ̀ bá ti wo fídíò yẹn, tètè lọ wò ó, torí wípé ó ní agbára. Kọ́lọ́run kó ṣàánú wa ń bẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ti wọlé o, wọ́n ti wọlé, àtàwọn Haúsá, nǹkan kan náà ní gbogbo wọn o, wọ́n ti wọlé. Ìròyìn eléyìí ní agbára o, torí ó ní agbára, ó ní agbára gan ni. Àwọn Fúlàní àti àwọn Haúsá ní North, gbogbo wọn àpapọ̀ wọn, ẹ jẹ́ n pè wọ́n ní northerners, gbogbo wọn jáde tán. Wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti pa wọ́n ní bàbá, wọ́n ní bàbá ti finish àwọn o. Wọ́n ní President Bola Ahmed Tinubu has finished us, the northerners left with nothing. Ẹ gbọ́, ṣé ó yẹ kí wọ́n fún wọn ní nǹkan kan àtọ̀? Màá sáré kà á torí ìwé ìròyìn náà ni màá sáré kà á. Wọ́n ní President Bola Ahmed Tinubu has finished us, the north are left with nothing. Ìyẹn kan, number one yẹn. Number two tá a tún gbéyàwó ni wípé there is a growing tension now in Kwara State because the Yorubas in Kwara State are strongly working now to take over the states. Bẹ́ẹ̀ni, they are strongly working to take over their states. Kì í ṣe pé state àwọn Fúlàní, to take over their own kí náà ń pè heritage, nǹkan ní wọn, wọ́n fẹ́ gbà padà. Bẹ́ẹ̀ ni ìyẹn sì ń bí wọn lọ́wọ́, ìyẹn bí wọn nú, torí wọn ó kó ara ẹ̀sùn tó fi ń ka síwájú Bọ́lá Ahmed Tinubu pé bàbá yẹn ti ń gbàbọ̀dé fáwọn náà, ń gbàbọ̀dé fáwọn náà. Mo tiẹ̀ like nǹkan tá síwájú ń ṣe o, mo like nǹkan tá síwájú ń ṣe, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, ó ti di wípé òṣàbò ò lè gbè mí ṣàṣe mi bó ṣe bá mi, torí àwọn North náà ò dúró. Wọ́n sọ pé sẹ́ àwọn ò ní jẹ́ kí bàbá Tinubu rí ìjọba yẹn ṣe. Aṣíwájú ti sọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ síta. Bẹ́ẹ̀ náà ni Chief of Army Staff. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti rí bandit henceforth, as from today tí ròyìn yẹn ti jáde, pé kí wọ́n ṣe kí ni ká ṣe tàtàtà fún wọn ni, pé ìwọ tó bá wá rí bandit o tó ò ṣe tàtàtà fún wa, jẹ́ pé wọ́n gan bandit. Tá bá fi lè mú wọ́n gan, ní tó yẹ ká ṣe fún bandit náà máa ṣe fún wọn náà. Ṣe é rí pé ó ní agbára? Wọ́n ní èyí tó bá yẹ ká ṣe fún bandit yẹn gangan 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 gangan, òun náà máa ṣe. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin ni wípé àwọn sọ́jà jáde, wọ́n ní àwọn fẹ́ resign. Iléeṣẹ́ ológun ní kò sí tó jọ sẹ́ẹ̀, ẹ lè resign. Àwọn táwọn ní lọ́wọ́ gan ò tí ì pé ẹ̀yin kan tó sọ pé ẹ fẹ́ resign. Gbogbo ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà ni màsáré máa tẹ̀sójú. Ẹ ṣé o, mo kí wa káàbọ̀ sórí ìkànnì Ẹ̀sìn TV. Ẹ ti mọ̀ pé táwa bá ti rí authentic, legit sí ní gbogbo nǹkan táwa ń gbé wá lórí ìkànnì Ẹ̀sìn TV. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti àwọn North náà. Wọ́n ní tension rise as report. Ok, ti Ìlọrin nìyẹn. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ti northerners, torí ìyẹn ká kọ́kọ́ bẹ̀rẹ̀ náà kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní northern leader raise concern over policies under Tinubu, says region legacy is being eroded. Ẹ jọ̀ọ́, kí ni legacy àwọn ará North gan than kidnapping, tẹ́rí ẹ̀ kí náà pé terrorism, kidnapping, Lakurawa, ISIS, ISWAP, gbogbo àwọn nǹkan burúkú burúkú ayé, ọ̀dọ̀ wọn náà ló pín sí. Ẹ máa gbọ́ ọ. Wọ́n ní kí sáré kà sójú ẹ̀, kí sáré máa tẹ̀ sójú ẹ̀. Ẹ má bá like fídíò, ẹ jọ̀ọ́ bá ń share rẹ̀. Wọ́n ní, ẹ má bínú o. Northern leaders raise concern over policy under Tinubu, says region legacy being eroded. A number of political leaders and influential voice from northern Nigeria has expressed concern over the directive and the country under President Bola Ahmed Tinubu, arguing that some of his administrative policy have negatively affected the region economy and political standing. Ọmọ olódòdẹ ó ti ṣe kíní yẹn fún wọn, ìbànújẹ́ dé bá wọn, tẹ̀ sójú wọn ní ṣàràṣàrà. Bẹ́ẹ̀ ni bá a ṣe ń sọ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ ẹ̀, àwọn èèyàn ò mọ iyì nǹkan tá a ní. Ọlọ́mọdé ò bọ́ lọ́wọ́ wa o. Àsìkò tó bá tó bẹ́ẹ̀ fi lè bọ́ lọ́pọ̀lọpọ̀ ó tó mọ iyì. À ń sọ̀rọ̀ Ìgbòho ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ẹ̀jẹ̀ tó fìlà mi ìdé dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ẹ Ìgbòho yẹn ó fẹnu wú géètì, ó ṣe kinní kan. Ẹ mọ iyì nǹkan tẹ́ ẹ ní. Ebi ilẹ̀ gbọ́tọ̀ ọmọ Yíbò ń sọ yẹn pé ẹ yóò bá ẹ mọ iyì nǹkan tẹ́ ẹ ní. Ẹ jẹ́ máa kà á lọ kọ́mọ́ ní àìsàn òun waste time wa.
Speaking at the various public forum, ẹ máa gbọ́ o, at various public forum, that means pé wọ́n ń lọ káàkiri ni láti mọ sensitize àwọn èèyàn wọn nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ máa gbọ́ o. Wọ́n ní speaking at a various public forum and the interview, the leaders claimed that the northern Nigeria is facing increasing economic hardship, rising insecurity and decline agricultural productivity. They argue that these challenges threaten the region long-standing role as Nigeria agricultural. Ẹ jọ, àwọn owó náà ló dálẹ̀ tí a mọ̀ pé gbogbo nonsense tó ń ṣe lọ́dọ̀ wọn, wọ́n ti kó dé ọ̀dọ̀ wa náà sìn, ó ti dé South West náà sìn. Àwọn èèyàn wa ò lè lo oko mọ́ torí ẹ̀rù tí ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé táwọn bá lọ sóko kán má jí àwọn gbé. Ó ti dọ́dọ̀ tiwa náà, ó ti dọ́dọ̀ tiwa náà torí àwọn èèyàn ò lè lo oko mọ́. They argue that the challenges threaten the region long-standing role as Nigeria agriculture and commercial hub. Among the issues cited were the removal of the subsidy, which led to a higher transportation and food cost. Ṣé torí ẹ̀ ṣe wá ń jí èèyàn gbé? Food cost across and depreciation of naira following the foreign exchange reform. Critics contend that these policies have disproportionately affecting the farmers, traders, and low-income households in northern Nigeria. Àwọn náà gbé wàhálà wá, àwọn náà tó ń complain. Wọ́n wá rí i pé kò ran àwa tá a wà ní South West. Wọ́n wá wò pé kí làwọn tún lè ṣe o, ẹ jẹ́ á kó wàhálà wá ká lọ kó bá wọn South West. Wọ́n tún kó wàhálà tiwọn, wọ́n wá kó bá wa. Bọ̀ àwọn tiwa tó já látẹnujẹ, àwọn tiwa tó jẹ́ wípé wọn ò ro ti ọjọ́ ọ̀la, àwọn yẹn náà ń support wọn, wọ́n ń support wọn, ló fi jẹ́ pé wọ́n ń dunlẹ̀ lọ́dọ̀ tiwa ń bí. Torí ìbámu ṣe bẹ́ẹ̀, òwe Yorùbá gan ti sọ, wọ́n ní àyè gba tápà ó ń kọ́lé ìgúnnu. Yorùbá wọ́n ní kàkà kí n ṣe kinní kan fún kí n tẹríba fún kinní kan Gàmbàrí ni kálukó yàmọ́ sọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má bínú o, tó tó ṣe bí òwe o, torí wípé ìran Yorùbá mọ̀ wá sí pé olórí la jẹ́ ní gbogbo ìgbà. Tó bá ti wá ń di wípé wàhálà bá ti ń wọlé báyìí, ẹ ti mọ̀ pé wàhálà, ẹ ti mọ̀ pé àwọn ó ti lọ́wọ́, ó ti ní ọwọ́ insider nínú nìyẹn. Kí làwọn North ń complain sí? Wọ́n ní bàbá Tinubu ó ti bà gbogbo policy jẹ́ fáwọn, gbogbo long standing policy. Mi ò mọ long standing policy tán ní North than Boko Haram terrorists come on, born to rule by fire by force, by fire by force. Ara àwọn wàhálà tán ti dá sílẹ̀, wọ́n ní president ò allow àwọn láti continue àwọn kankan táwọn ti ń ṣe. Mo dẹ̀ sọnù fídíò kan tí mo ṣe sẹ́yìn, mo ní the only person tó lè gbéná wojú ẹkùn àwọn Fúlàní, bàbá Tinubu ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tí gbogbo àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n dáadáa tán ní làákàyè, ẹ̀rí pé wọ́n support President Bola Ahmed Tinubu because what President Bola Ahmed Tinubu in terms of reforms affect North. Ẹ jẹ́ n fún yín l'example. Ẹ wo lórí ọ̀rọ̀ NYSC yìí, ó ń bí wọn nú. In fact, ìyẹn gan wà, ẹ bá gbọ́ many many program tó ti ṣe lórí ọ̀rọ̀ yẹn pé why is it that President Bola Ahmed Tinubu will choose Kampala? Is it a Yorùbá thing? Mo ti ẹ̀ ń gbọ́ àwọn other tribe náà táwọn náà sọ wípé okay, what of if they choose Isiagu, wípé with the Yorùbá allow? I laugh. That is advantage of having a Yorùbá man. Truly, tó bá yẹ pé Isiagu, aṣọ àwọn Yíbò yẹn náà bá mú, sọ̀nà pé mo mọ̀ pé àwọn yẹn náà ti dìde, àwọn everybody ó ti dìde. Ṣùgbọ́n mo ń sọ fún wa pé bàbá tó tó gbéná wojú àwọn politicians Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, Tinubu ni. Most of these things tí Tinubu ń ṣe yìí, àwọn Haúsá nìkan ló tún lè try rẹ̀, Ìgbò ò lè try rẹ̀. Number two, ẹ jẹ́ sáré tẹ́lẹ̀ sí i. Ali Modu Sheriff sọ nǹkan kan lónìí tó ń já rìnrìn, bóyá àná ló sọ̀rọ̀ ìyàbọ̀ ni. Ó ní North ò ní dìbò fún Peter Obi. North, he said it, he said the North will not vote for Peter Obi. Wọ́n bi léèrè pé kí ló rí sí ọ̀rọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ó sọ̀rọ̀ kẹ́ àwọn support pé Kí wọ́n máa pa àwọn terrorists, kó máa ṣe nǹkan kan, torí pé they are looking for ways to get to power again. He's campaigning for Atiku. He's campaigning for Atiku. Ẹ jẹ́ sáré play video yẹn, kí n kàn sáré play rẹ̀, kó má dàbẹ̀ pé bóyá èmi ni mò ń sọ nǹkan tí kò ṣẹlẹ̀, torí ẹlòmíì ò gbàgbọ́. Wọ́n believe pé bóyá. Ẹ jẹ́ sáré tẹ audio yẹn kẹ́ gbọ́.
I don't have say over that. But we as leaders in the North, we respect our leaders, what they have championed for us after the Civil War.
Ẹ gbọ́, we the North, they respect their leaders. Ẹ máa gbọ́ o.
This statement I'm talking about, some 15 years ago, late General Mohammed Shuwa, God bless, 25, 1990.
Ẹ máa gbọ́ o.
I went to his house and met him. He says, "I need your support. I want to run for a Senate." He said to me, "My son, I will support you under one condition." I said, "What is the condition?" "You should never be party to anything that will divide Nigeria." Then he raised his trouser and showed me the bullets on his body. You must always support rotational presidency, North and South. If you give me a word on that, I'll support you. I said, "Sir, I'll give you my word." And almost all of them, the leaders, this is their thinking. 8 years for the North, 8 years for the South. Therefore, it is not our time. Atiku Abubakar is eminently qualified to be a president.
Are you worried I'm afraid of Peter Obi?
I don't, I see, I am not worried about Peter Obi at all because I know the Northerners will never vote for Peter Obi.
Why?
Why?
They voted for him the last time.
No, where? How many states?
Nasarawa.
Ṣé gbọ́, the Northerners will not vote for Peter Obi and they want him to be the flag bearer. Obi náà, torí bó ti rí gbogbo bí kinní yẹn ṣe ń lọ, he quickly left ADC to NDC. This NDC gan ní ìsìn báyìí, ẹ gbọ́, tí ò bá ti jẹ́ North, it can never be Nigeria. That is our ideology. Ideology tí wọ́n nìyẹn. The reason tí wọn ò dẹ̀ fi ní support President Bola Ahmed Tinubu ni pé President Bola Ahmed Tinubu ń ba policy wọn jẹ́. There are so many other policies tó ń lọ underground lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ wípé àwọn náà dẹ̀ ti rí, and that is why they will never and they are not ready to support President Bola Ahmed Tinubu. I'm still coming to that. Now, ẹ jẹ́ ká wo tàwọn ará Kwara yìí, kẹ́ tún gbọ́, kẹ́ gbọ́ nǹkan táwọn yẹn náà sọ. The Yorubas in Kwara, they said they are the owner of the land and they want to take over their territory. Tensions rises as the report claim Yoruba group are preparing to reclaim Ilorin. Ilorin tension have escalated following circulating on social media that some Yoruba group are planning to reclaim Ilorin. The report have sparked strong reaction, with some Fulani community members expressing concern over the rhetoric and calling for the restraints. The community leader from different ethnic groups have urged the residents to remain calm and avoid spreading inflammatory messages. Security agencies have not confirmed any organized movement or threats and have advised the public to rely on verified information. Ṣé gbọ́? Èmi dẹ̀ máa ń sọ fún yín, mo máa ń sọ kankan, mo ní out of every rumour, there is a sense. Out of every kí àwọn ìròyìn kó tó máa jáde tó fi dé kó di public domain báyìí, iṣẹ́ ti ń lọ lábẹ́nú ni. Yorùbá dẹ̀ máa ń pòwe wọn lónílùú ni ò ní fẹ́ kí onílùú ò ní jẹ́ kí ìlú ẹ̀ ó tú àtọrin wàhálà wọn.
Ẹ wo ìgbà tí gbogbo gbàsgbòs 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 ó sì ń ṣẹlẹ̀ gan dì sí, ẹ rí wípé àwọn Yorùbá community ló ń affect jù. Ìdí táwọn náà ṣe gbọdọ̀ dìde láti jà fún ilẹ̀ wọn nìyẹn. Inú mi dẹ̀ dùn torí èmi máa ń sọ, mo ní tèmi bá ti rí nǹkan tó ń múnú mi tèmi dùn báyìí, èmi á tètè máa gbé wá fẹ́yìn èèyàn ni, because these people now are their eyes have opened. Thank God for social media. Their eyes have opened. Àwọn náà ti rí the reason why the ẹ̀sìn náà fi kó wọn lẹ́rú nílọrin. Tẹ́wọ́n lọ́kọ̀lọ́kọ̀ àwọn èèyàn, ìlú tó súnmọ́ máàlù jọ́nà tó jìnnà síná ekele kan, wọ́n ti fẹ̀sìn kó wọn lẹ́rú. Ṣùgbọ́n ó ti wá yé wọn náà sí pé even if we are Muslim, we are Yorùbás, we are not Fulani. And inú mi dẹ̀ dùn pé àwọn náà ti ń jí sí ojúṣe wọn sìn. Kudos to them, kudos to them. Maybe one of the yẹn náà ṣe àkó Sunday Igboho pé àwọn ò fẹ́ kó wá sí, wọn láwọn ò fẹ́ kí Igboho wá sí Kwara State, bí wọ́n ti rò pé àti Igboho bá ti wá báyìí, ó tún ti jí àwọn èèyàn up nìyẹn. Maybe one of those reasons òun ni wọ́n ṣe ń ṣe àwọn nǹkan yẹn. Kí ló tún wá ń trigger àwọn nǹkan yẹn? Torí mo rí comment ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn concerning lórí nǹkan tí governor Kogi tí bàbá yẹn ṣe, Òdòdó, tó ó upgrade àwọn ọba ní Kogi sí first class. Ìyẹn tún bí wọ́n nú. Ẹ wo àti ọdún tí wọ́n ti relegate àwọn bàbá ẹ̀. Inú mo ti sọ wípé Yorùbá are now waking up sí responsibility wọn. They are waking up to their responsibilities. Inú mi dùn when I see the governors, wọ́n elevate àwọn ọba tó ti relegate. Àwọn ọba kan wà tẹ́ pé wọn ò gbowó. Àwọn ọba míì wà ń bẹ̀ yẹn ní Kogi State tẹ́ pé ọba míì ti gbowó kẹ́hìn ní ìsìnkí sọ̀rọ̀ 20 to 30 years. Àwọn effect presidency ni tó bá jẹ́ kì í ṣe ọmọ Yorùbá ló bá wà ní presidency, àwọn nǹkan kan àti ò ní work, àwọn nǹkan kan àti ẹbí kò lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa yìn wọ́n tó bá ti rí nǹkan tó ń ṣe dáadáa. Ti Kwara State nìyẹn. Inú mi dẹ̀ dùn lórí ọ̀rọ̀ yẹn. The political and traditional leaders continue to appeal to the peaceful for peaceful dialogue, emphasizing that Ilorin has a long history of cultural diversity and coexistence. Authorities says they are monitoring the situation to prevent misinformation from fueling unnecessary tensions. Kálukú kó mọ boundary ẹ̀. Inú mi dẹ̀ dùn pé àwọn ọmọ Yorùbá náà wọ́n ń jí sí ojúṣe wọn. Thank God for that. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹta kátàrí máa mú un pápápá, ó ní àwọn sójà kan sọ wípé sẹ́ àwọn ò ṣe mọ́. Wọ́n ní mi ò ṣe mọ́ o lórin tó ń kọ o. Àwọn sójà ní ẹ jẹ́ sáré tẹ̀ sójú ẹ̀. We want to leave, we have tired and exhausted, Nigerian soldier cried out to Tinubu, claims they are being forced to remain in service despite seeking exit. Kí ló lè dé? Torí àwọn repentant terrorists, repentant bandits tí wọ́n darapọ̀ mọ́ wọn làwọn èèyàn náà bá sọ pé tó ó dáa, òṣàbò ò lè gbè mí, wàá ṣàṣe bí bó ṣe bá mi. Ìdí táwọn náà sọ pé tó ẹ̀ ṣe mọ́ gan nìyẹn o. Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o. Sáré kàdí ẹ̀ ń bẹ̀, kásáré mọ̀ sí pápápá ìdí sáré kàdí ẹ̀ ń bẹ̀. Some serving personnel of Nigerian Army have petitioned President Bola Tinubu, the leadership of National Assembly and top defense authority over what they describe as illegal unofficial embargo on voluntary discharge. Ẹ gbọ́ bẹ́ẹ̀, on voluntary discharge from military service. The soldier, however, accused the army of unlawfully retained personnel who have applied to leave the force. Bóyá ìdí tí mo ti fẹ́ fi wọ́n lẹ̀ náà ni pé wọ́n discover pé kò sí, wọ́n ti ní shortage, ẹ̀gbẹ́ shortage ti wà already, tó ló ní iye àwọn tí bandit àtàwọn terrorists gan tán ti yanjú wọn. Bóyá torí ẹ̀ náà ṣe wò pé, "Ah, ẹ̀yin ò lè lọ, we have shortage already and you still want to go, we can't allow you to go." And tá bá dẹ̀ wò, according to the law, they said they have right to resign and say they are not doing again, but Nigerian Army says that they cannot leave the force now because of the issue of shortage. In fact, the applications now, I think it's ongoing now. There are some, like Southeast now, they said they are not enrolled in Nigeria Army. Only few of them, because they said they are not interested in Nigeria again, that Nigeria has finished. So they would rather join IPOB or maybe Eastern ESN or anything come from Southeast than to join Nigerian Army, because they don't have any belief, they don't have any interest in Nigeria again. You can see everything, issue up and down in Nigeria centers on one thing, and that thing is security. Centers on one thing, that thing is security. The last one, ó ní wípé àwọn Senate wọ́n ti sọ fún ààrẹ, wọn ní ẹ jọ̀ọ́, ẹ má ṣe repentant mọ́ o, àwọn ò ní interest inú ẹ o, wípé wọ́n bá àwọn tó jójúlówó army sẹpára dígan táwọn kan sọ pé àwọn ò ṣe mọ́ náà nìyẹn. So the Senate said they write to the President Bola Ahmed Tinubu that they should stop it because it's affecting the national security, because those people are sabotaging the effort of our military, of our gallant military. So they said that they should end it. They should end it with immediate effect. They should end it so that we will not be having casualty again, because they discovered that most of the information of Nigerian military is leak out. Like some people have said it before, they said that you won't see a serious country, you will not see a serious country reintegrating a terrorist. Like what Putin said. Putin said that if you catch any terrorist, send them back to God. Let God go and rehabilitate them. But in Nigeria, they want to prove strong and they want to show that they are intelligent. So they reintegrate a terrorist. If America will never do that, Israel will never do that. If all those Islamic countries, once they discover somebody is working for against them, they will never allow them to say, want to train them, want to change them. They won't do that. They see them as spy and they will end them immediately. But Nigeria, our own is different. Maybe because of service interest or for some political gain or anything. But thank God that President Bola Ahmed Tinubu is trying. At least we can see the impact and the effects. We can see it. The one at Ibadan, for those of you that have not watched the video, please watch the video. The fight between Hausa and Fulani, which led to honor life of two Yorubas in Ibadan. Please go and watch the video. Let me share this video, like, share and subscribe for more updates. Ẹ mọ̀ pé lórí ìkànnì yìí, every information is legit, authentic. Ẹ ṣé o, thanks for watching. Please like, share and subscribe for more updates. iSing TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o, tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.